Gbogbo ìpadà fún ẹni tó ní gbogbo ẹni tó ní gbogbo ọlá yìí, gbogbo ẹni tó ní gbogbo ògo, ẹni tó ní gbogbo ìyìn. Jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Jésù mi ò ṣe, pé Jésù mi mo yàn ọ́. Ìwọ alágbára gíga ní Síónì, ìwọ Ọlọ́run ìmọ́lẹ̀ ńlá, ìwọ ìgbàlà, a yàn ọ́ fún ohun tó ń ṣe. A gbé ọ ga fún ohun tó ti pinnu nínú ayé wa, nínú ayé ẹnì kankan, lórí iṣẹ́, lórí ọmọ, lórí ilé, lórí ẹbí. Ó mà ṣe Ọlọ́run mi. Somebody thank him. Ẹnìkan dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹ ká dá gbogbo ògo padà fún Ọlọ́run. Ẹ ká dá gbogbo ọlá padà fún Olódùmarè. Ọba tó jẹ́ agbára fún wa. Ọba tó jẹ́ ibi ìsádi ńlá. Ọlọ́run mi, ó mà ṣeun. Somebody exalt Jesus. Wherever you are, bẹ́ẹ̀ kó gbóhùn rẹ sókè kó yìn ín and thank him for the grace of God's love. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ àti àǹfààní rẹ̀ nínú ayé wa sẹ́. Ọba tó jẹ́ agbára fún wa. Thank him for that love that he has revealed to us. By, yes, ẹ ká dúpẹ́ fún ìfẹ́ rẹ̀ èyí tó fi hàn fún ayé wa. Let's thank him for that grace of the love of God that he has shown to us. Èyí tó fi hàn ayé wa, èyí tó fi hàn àná wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Pé Jésù mi ò ṣe o. Ìwọ tó pọ̀ nípa tagbára, ò ṣe. Ìwọ tó lágbára láyé àti lọ́run, ò ṣe. Ìwọ tó orúkọ rẹ̀ ju gbogbo orúkọ lọ, mọ̀ sí o. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. I'm here to lift my voice before you and to say thank you, Papa. Wá gbóhùn àmì sókè níwájú ìwọ Ọlọ́run láti sọ pé o ṣé, o ṣé nínú ayé mi, o ṣé nínú ọ̀nà mi, o ṣé lórí ilé mi, o ṣé nínú ayé àwọn ọmọ mi. Somebody thank him fún àǹfààní ńlá. Ọba tó jẹ́ kí àlàáfíà rẹ̀ sọnù mọ́ ọ lọ́wọ́. Ayé béèrè fún Ọlọ́run ní òjẹ́. Dúpẹ́, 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 dúpẹ́. Ayé fẹ́ Ọlọ́run ní òmùlé wọn lọ́wọ́ o. Ò bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Kí ni fi san oore rẹ láàárọ̀ yìí? Ó yíkàtà yé bàṣátà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Oore ńlá tó pọ̀, oore tó ju oore lọ. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Oore ọ̀fẹ́ tó ga tó fún mi, Ọlọ́run Olódùmarè. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Kí ni ó fi san oore rẹ, bàbá? Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nínú ayé mi. Dúpẹ́, Jésù ṣeun. I thank you. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́. Kí ni ó fi san oore rẹ nínú ayé mi? Oore ńlá tó pọ̀, oore àlàáfíà, oore ààbò tó péye, ọwọ́ agbára rẹ̀ sẹ́, àánú ńlá tí a rí gbà níwájú rẹ̀. Inú ó fi san oore rẹ nínú ayé mi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Oore ńlá, oore ìṣẹ́gun. Thank him, lift your voice and bless him. You can't thank him enough. I can't thank him enough. I can't thank him enough. Ó ṣé Ọlọ́run mi o. Ntẹ̀kàyé báyìí ṣàkàtà. I can't thank the God of heaven. I can't thank him enough for grace. I can't thank him enough for the love of God. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣe. Dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́, dúpẹ́ olóore ọ̀fẹ́. Ẹlẹ́rù nìyẹn. Óyá, óyá, óyá o. Wá àrùn òtítọ́. Mo gbé ọ̀gá olóore ọ̀fẹ́ sẹ́ o. Lóore ọ̀fẹ́ ẹlẹ́dàá mi. Ẹlẹ́rù nìyẹn. Ọlọ́run mi.
Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó lóore ọ̀fẹ́ o. Ẹlẹ́rù nìyẹn. Mo ṣe Ọlọ́run mi. Ọlọ́run Ọlọ́run òtítọ́. Mo gbé ọ̀gá olóore ọ̀fẹ́ bàbá mímọ́. Olóore ọ̀fẹ́ Jésù ó ṣe ẹlẹ́rù nìyẹn. Ìwọ ló tóbi ju ohun gbogbo lọ. Ọlọ́run òtítọ́. Mo gbé ọ̀gá. Ó ṣé Jésù tó fìfẹ́ ńlá dá mi sí. Ọ̀pọ̀lọpọ̀ ló ti kú, wọ́n fi ti ilẹ̀ bóra. Owó Olúwa láàánú rẹ̀, ó fìfẹ́ ńlá dá ọ sí. Ògo ìyìn ọlá ló yẹ ọ́, Mèsáyà. Ó ṣé, ó ṣé Jésù tó fìfẹ́ ńlá dá wa sí. Ó ṣé bàbá. Ọ̀pọ̀lọpọ̀ lẹ́yìn tó ti kú sá, wọ́n fi ilẹ̀ bóra. Ó ṣé owó Olúwa láàánú rẹ̀, ó fìfẹ́ ńlá dá wa sí. Ògo ìyìn ọlá ló yẹ ọ́. Ó ṣé bàbá mi, ó ṣé Jésù tó fìfẹ́ ńlá dá wa sí. Ọ̀pọ̀ èèyàn ló ti kú tó fi ilẹ̀ bóra. Owó Olúwa láàánú rẹ̀, ó fìfẹ́ ńlá dá wa sí. Ògo ìyìn ọlá ló yẹ ọ́, Mèsáyà. Ọpẹ́ rẹ dà níwájú Ọlọ́run yìí. Give your thanks to him. Ohun tó kọ́kọ́ bè lọ́wọ́ ènìyàn nìyẹn. Ẹ fi ọpẹ́ fún Olúwa torí pé ó ṣeun, torí pé ó ṣeun, torí pé àánú rẹ̀ dó láéláé, torí oore ọ̀fẹ́ rẹ̀ lórí ayé wa. Òun ló wà nípa tayé wa o. Jésù ṣeun, Jésù ṣeun. Kábíyèsí o ṣé bàbá mi, ó ṣé bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ rẹ Jésù. Ó ṣé, ọwọ́ rẹ dà. Ó ṣé bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ rẹ Jésù. Ó ṣé o, ọwọ́ rẹ dà, olórí ogun ńlá. Oṣù kínní mà lọ, Olódùmarè ó mà ṣe é. Oṣù kejì dé, ó mà tún lọ. Oṣù kẹsànán rè, Olódùmarè ńlá bàbá mi wò. Ó pa wá mọ́, ó dá wa sí. Ọba tí ò jẹ́ kí ìrètí kó bọ́ sómi o. Ọba tó ṣàánú ayé rẹ̀ tọmọtọmọ ni. Aláàbò ńlá Olódùmarè bàbá mi àgbà. Adúrótẹ̀ní láyé, ọlọ́wọ́ gbọ̀gbọ̀rọ̀ lórí ohun gbogbo. Aláàánú wa ò, olórí ọ̀fẹ́ ńlá. Kábíyèsí. Ó ṣé bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ rẹ Jésù. Ó ṣé o, ó ṣé bàbá, ó ṣé bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ rẹ Jésù.
Bàbá mi. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ, Jésù, ó ṣe o. Kábíyèsí rẹ ò bàbá, ọwọ́ rẹ dà? Kábíyèsí rẹ ò bàbá, sọ bẹ́ẹ̀. Kábíyèsí rẹ ò bàbá, àgbàlagbà má pàròyè. Kábíyèsí rẹ ò bàbá, afọbajẹ Olódùmarè mi. Kábíyèsí rẹ ò bàbá, ọ̀rọ̀ gbénú ọmọ ènìyàn fọwọ́ Olódùmarè ńlá. Kábíyèsí rẹ ò bàbá, àìkú àìsà Ọlọ́run mi. Kábíyèsí rẹ ò bàbá, lórí ọmọ ò, lórí ilé. Kábíyèsí rẹ ò bàbá, óyá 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 óyá. Kábíyèsí rẹ ò bàbá, olùpèsè Ọlọ́run mi. Kábíyèsí rẹ ò bàbá, ọba tó bá wà rìnrìn àjò gbogbo. Kábíyèsí rẹ ò bàbá, óyá óyá, mi gbọ́. Kábíyèsí rẹ ò bàbá, alágbára gíga bàbá mi o. Kábíyèsí rẹ ò bàbá, kábíyèsí rẹ ò Olódùmarè bàbá. Kábíyèsí rẹ, alágbára Olódùmarè bàbá mi o. Kábíyèsí rẹ ò bàbá, mi gbọ́. Óyá óyá, kábíyèsí rẹ ò bàbá, ọlọ́wọ́ gbọgbọrọ Olódùmarè. Kábíyèsí rẹ ò bàbá, kábíyèsí ńlá. Kábíyèsí rẹ ò, kábíyèsí rẹ, kábíyèsí rẹ ò bàbá. Óyá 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 óyá. Kábíyèsí rẹ ò, afọhùn tí gbogbo ayé yóò, Olódùmarè. Kábíyèsí rẹ ò Jésù, kábíyèsí rẹ ò. Òṣè Olódùmarè, agbé ọ̀gá ni. Kábíyèsí rẹ ò bàbá, alágbára gíga ò bàbá mi ò. Kábíyèsí rẹ ò bàbá Jésù, kábíyèsí rẹ òṣè ò òṣè lórí ọmọ, lórí ẹbí. Kábíyèsí rẹ ò bàbá, nínú ọdún yìí ó mọ̀ ṣe lórí ayé àwọn èèyàn yìí gbogbo sẹ́ o. Kábíyèsí rẹ ò bàbá, ó ṣe bàbá mi o, bàbá mi ńlá. Kábíyèsí rẹ ò bàbá, bàbá mi àgbà Olódùmarè. Kábíyèsí rẹ ò bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tó dó táyé wa, òun ló kúkú ń ṣe. Kí la dá ṣe, kí la dá ní? Orí ọ̀fẹ́ rẹ̀ la fi ń mí, orí ọ̀fẹ́ rẹ̀ la fi ń yan, àánú rẹ̀ la rí gbà, àánú rẹ̀ la rí gbà. Òye gba bẹ́tà, àánú rẹ̀ ni is the grace of God's love. Thank him, Jesus. Àti ẹgbẹ́ àtúnpé o pé èèyàn àpẹẹpẹ kéèyàn tó a fẹ́ sọ nípa pípé ẹ bá torí pé mo pé gan, mò ń ṣe rere, mi ń dẹ́ṣẹ̀, èèyàn àti èèyàn tí wá tí wá tó ní àyẹn rẹ̀ tí wá tí wá tí ìyẹn bẹ́tẹ̀ tí wá bá gbogbo rẹ̀ jẹ́, ṣùgbọ́n àánú rẹ̀ ó gbà wá. The grace of God's love redeems our heart and redeems our life. So let's lift our voice and bless the Lord and say, "Yes, Lord, I thank you." Mo dúpẹ́ ni, mo dúpẹ́ mi ohun tó ń ṣe, I'm not worth of it. Kò mi yẹ, but síbẹ̀síbẹ̀ ó ṣàánú fún mi. Kí ni fi san oore yìí fún ọ láàárọ̀ yìí? Ẹ o, ọba tí ò jẹ́ kí àlàáfíà tó sọnù fún ọ. Pẹ̀pẹ́ ọ̀tá ò béèrè, ọ̀tá béèrè, Ọlọ́run ni ò mú lé wọn lọ́wọ́. Ọ̀tá béèrè kí gbogbo ẹ̀ dàrú. Ọ̀tá fẹ́ pa, ẹ jẹ́ kí n pa, ẹ jẹ́ kí n kúkú pa. Ọlọ́run ni ò gbà. Ẹ jẹ́ kí n ba ayé àwọn ọmọ rẹ̀ jẹ́. Ẹ jẹ́ kí Ọlọ́run ni ò gbà. Ẹni tí ò sùn nítorí ayé wa. Ọlọ́run, mo dúpẹ́ o. Jésù ṣé, mo mọ rírì oore rẹ. Mo mọ̀ ọ́n, mo mọ̀ ọ́n. Sọ fún, tell him, "I appreciate you." Ọlọ́run, mo mọ rírì oore rẹ. I appreciate you. Don't focus on what you are believing God alone. Má wo ohun tó ń gbọ́ Ọlọ́run gbọ́ fún nìkan ni o. Ẹ kò kú tí fún mi lówó tí mo kú ń béèrè yẹn. Kò tí fún mi ní kíní tí mò ń sọ yẹn. Ẹ má wò yẹn o. Ohun tó ṣe pọ̀. Mo mọ rírì rẹ̀. I know what you are doing. Mo sì mọ̀ pé òun ṣiṣẹ́ lórí yẹn náà. I know. Jésù ṣe o. Gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, jẹ́ ká sọ fún Ọlọ́run bí bá ti ṣẹ̀ sí ọ, èyí tí mo mọ̀ pé mo ṣẹ̀ pé gbogbo pé wọ́n ní kọ́.
Ṣùgbọ́n kò ṣe tàbí ṣùgbọ́n, a ti ṣẹ̀. We are all sin and fall short of this standard of this God. A ti ṣẹ̀, a sì kùnà ògo Ọlọ́run yìí. Ẹ ká sọ fún Ọlọ́run: èmi ẹlẹ́ṣẹ̀, mo mà tó wá o. Èmi tí ìyẹ́ tí yẹ kí n pé pè ọ́, èmi ò jẹ́ kí n gbójú sókè, èmi jẹ́ kí n jìnnà réré. Ọlọ́run, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Èmi ẹlẹ́ṣẹ̀, I'm here before you again and I have sinned against your word, I've sinned against you. Ẹ sọ fún Ọlọ́run: Ọlọ́run, mo dẹ́ṣẹ̀ sí ọ, mo dẹ́ṣẹ̀ sí ọ̀rọ̀ rẹ, mo dẹ́ṣẹ̀ sí ìṣe rẹ, mi ì ṣe ohun tó ní kí n ṣe. Ọlọ́run, ẹlẹ́ṣẹ̀ tó dé o. Èmi ẹlẹ́ṣẹ̀ mọ̀ tó dé o. Èmi ẹlẹ́ṣẹ̀ mọ̀ tó dé o. Èmi ẹlẹ́ṣẹ̀ yìí mo mọ̀ tó dé o. Ẹ pe orúkọ Jésù, ẹ bẹ̀rẹ̀ sí sọ fún Ọlọ́run. Begin to confess your sin before the Lord. Acknowledge who you are. Mo ń tá a jẹ́ níwájú Ọlọ́run yìí. Ẹ ká sọ fún Ọlọ́run. In every area we have sinned against you, Ọlọ́run, dáríjì mí. Èmi ẹlẹ́ṣẹ̀ tí mi yẹ, èmi ẹlẹ́ṣẹ̀ tí mi yẹ láti gbójú sókè. Somebody open your heart to pray and lift your voice before the Lord and begin to confess those sins before Him and ask Him to forgive every sin. Ẹ ká sọ fún Ọlọ́run: mo ti dẹ́ṣẹ̀ sí ọ, èmi ẹlẹ́ṣẹ̀, mo mà tún dé. Èmi tí ò yẹ kí n ké pè ọ́, èmi tí ò yẹ kí n súnmọ́ ọ̀dọ̀ rẹ, mo mà tún gbóhùn sókè o. Ó yá, dáríjì mí, dárí àṣídì mi jì mí, kó o sì ṣàánú fún mi. Ó yá, ó yá, màmá, lanu gbàdúrà. Olúwa, dáríjì mí àṣídédé mi, kó o sì ṣàánú fún mi. Ọmọ náà, lanu gbàdúrà kó pe Jésù. Ọlọ́run, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, kó o sì ṣàánú fún mi. Ó yá, ó yá, ó yá, ó yá, ń bolẹ̀ wàṣẹ́. Ọlọ́run, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, kó ṣàánú mẹ́nẹ́. Àá màkó ṣàtàyàbà. Ayé mi nílò àánú ìwọ Ọlọ́run. I need your mercy. Ayé mi yìí ó nílò àánú ìwọ Olódùmarè. Mùkúrì mi ṣékìrì mùsìtì gàdàyàmà yìí ṣèkàyàbà. Ọlọ́run, dáríjì wá lọ́wọ́lọ́wọ́ àwọn ẹlẹ́ṣẹ̀. Èmi ẹlẹ́ṣẹ̀ tí mi yẹ, èmi tó yẹ kí n ké pè ọ́, èmi tó yẹ kí n súnmọ́dọ̀ rẹ, mo mọ̀ tó dé. Ó yá, dáríjì mi, ṣàánú fún mi. Ọmọ Ọlọ́run, lanu gbàdúrà, béèrè fún àánú Ọlọ́run yẹn pé kó ṣàánú fún ayé rẹ ní, pé kó ṣàánú ayé rẹ tọmọtọmọ, kó ṣàánú ayé rẹ tilétilé, kó ṣàánú rẹ ayé rẹ tiṣẹ́ṣiṣẹ́. Ọlọ́run, ṣàánú ayé mi lónìí. Olúwa, ṣàánú ayé mi. Somebody prayed. Ẹnìkan sọ́dàdúà pé kí Ọlọ́run pé kó ṣàánú ayé rẹ. Olúwa, ṣàánú ayé mi. Olúwa, ṣàánú ayé mi. Olúwa, ṣàánú iṣẹ́ mi. Olúwa, ṣàánú ọ̀nà mi. Jẹ́ n ráàánú rẹ gbà. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ sọ fún Ọlọ́run: Ọlọ́run, àánú ni mo béèrè fún láàárọ̀ yìí. Nípa pípé àpé, nípa iṣẹ́ rere àní kankan níwájú Ọlọ́run. Nípa pípé àpé. This God is holy. The holiness of God is enough. Nípa pípé àpé. Ẹ á pe orúkọ Jésù. Àánú rẹ ni mo béèrè fún. Olúwa, ṣàánú fún mi. Àánú rẹ ni mo béèrè fún. Olúwa, jẹ́ n ráàánú rẹ gbà. Ẹ pe orúkọ Jésù dáadáa bí tẹ́ wà. Ọlọ́run, ṣàánú fún mi. Ayé mi ń béèrè fún àánú lọ́wọ́lọ́wọ́. Have mercy upon me, O God, according to your word. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, Olúwa, ṣàánú fáyé mi. Ẹ pe orúkọ Jésù, ẹ gbàdúrà. Orúkọ Jésù. Manana mako shekiri bakaba. Somebody open your heart and begin to pray. Ẹnìkan gbàdúrà kó sọ fún Ọlọ́run pé kí Ọlọ́run kó ṣàánú. Ẹni máa Ísírẹ́lì, àánú rẹ ni mò ń fẹ́. Olúwa, ṣàánú fún mi. Ìwọ tó pọ̀ nígbà tágbára, mo béèrè fún àánú ìwọ Ọlọ́run. I ask for the mercy of you, God. Àánú rẹ ni mo béèrè fún lórí ayé mi. Àánú rẹ ni mo béèrè fún lórí ayé ọmọ mi. Àánú rẹ ni mo béèrè fún lórí iṣẹ́ mi. Àánú rẹ ni mo béèrè fún lórí ọ̀nà mi. Ẹ pe orúkọ Jésù, gbogbo ènìyàn, ẹ sọ fún Ọlọ́run. Ọlọ́run tó pọ̀ nígbà tágbára, ó ṣàánú fún mi ni. Ayé mi ń fẹ́ àánú. I need your mercy. Ọ̀nà mi ń ké pè ọ́ fún àánú. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run, mo wọ̀ fún àánú lónìí. I called you, God, for mercy. Ó ṣàánú mi ní o. Àánú mo béèrè fún. Ẹ pe orúkọ Jésù. Olúwa, ṣàánú fún mi. Ọmọ náà, lanu gbàdúrà. Olúwa, ṣàánú fún mi. Olúwa, àwọn tó ṣàánú fún, jẹ́ rí tèmi náà mú. Somebody pray.
That the mercy of God to locate you this hour. Ẹnìkan sọ dàdúà, Olúwa ṣàánú fún mi. Àní ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run, Olúwa ṣàánú fún mi. Ó yá, ó yá, màmá, ẹ béèrè ìkàpàlẹ́ bàṣà. Ẹ sọ fún Ọlọ́run wa láàyè, Olúwa ṣàánú fún mi. Ayé mi nílò àánú rẹ. Ayé mi nílò àánú rẹ o. Olúwa ṣàánú mi. Ìkòràbàyè kàtà aláàánú Góṣẹ́nì ìkéde mokotayaba. Ìwọ aláàánú Góṣẹ́nì, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ìwọ aláàánú Góṣẹ́nì, ó ṣàánú mi ni, ó ṣàánú ọmọ mi ni, ó ṣàánú ilé mi ni. Mọ̀mọ́ ńlá ní ó gbàdúrà ní orúkọ Jésù. Ìwọ ọwọ́ àánú Ọlọ́run máa bọ̀ wá nú ayé mi o. Ní orúkọ Jésù, ọwọ́ àánú Ọlọ́run máa bọ̀ wá lórí iṣẹ́ mi. Ọwọ́ àánú Ọlọ́run máa bọ̀ wá nínú ilé mi. Ọwọ́ àánú Ọlọ́run máa bọ̀ wá nínú ayé àwọn ọmọ mi. Ọwọ́ àánú Ọlọ́run máa bọ̀ wá lórí ọ̀nà mi. Ó yẹ jẹ́ sọ dàdúà. Ọwọ́ àánú Ọlọ́run máa bọ̀ wá ní orúkọ Jésù lónìí ni. Olúwa, jẹ́ kí ọwọ́ àánú rẹ wọlé tọ̀ mí wá. Let the hand of your mercy locate me. Mo ní láàárọ̀ yìí ni, ní orúkọ Jésù, nínú oṣù tí mo tọrùn bọ̀ tó mú ẹsẹ̀ mi léyìí ni, nínú oṣù yìí tó fún mi lórí ọ̀fẹ́ rẹ̀ ni ló wù mí pẹ̀lú pẹ̀lú àánú nínú oṣù yìí. Ọmọ Ọlọ́run ńlá, ohun ńlá lè ṣẹlẹ̀ ní oṣù yìí o. Great things can happen in this month. Ní orúkọ, there is time for it. Ní àkókò wà fún ìkàpà èyí nínú ìbẹ̀rẹ̀. Ó yá, ó yá, ó yá, ní oṣù yìí, in this month ní ọwọ́ àánú pàdé ayé mi. Ọwọ́ àánú ńlá èyí tó máa mú ẹ̀gàn ayé mi kúrò. Ọwọ́ àánú ńlá èyí tó mú ìbànújẹ́ mi kúrò. The hand of God that will remove that your sorrow. Ọwọ́ àánú ńlá èyí tí máa ń gbé orí ẹni òkè. Ó yá, mọ̀mọ́ ńlá ní ó gbàdúrà. Orúkọ Jésù, Olúwa ṣàánú fún mi nínú ayé kan tí mo wá. Ẹ jẹ́ n ránú gbà nínú oṣù yìí èyí tó ṣàánú fún mi láti wọ̀. Ó yá, ó yá, ó yá, màmá, Olúwa ṣàánú fún mi. Àánú dàpọ̀ mọ́ ayé mi lónìí. Ìwọ àánú Ọlọ́run dàpọ̀ mọ́ iṣẹ́ mi lónìí. So struggle will come out of it, shame will come out of it. Àánú Ọlọ́run dàpọ̀ mọ́ ayé mi lónìí. Àánú Ọlọ́run dàpọ̀ mọ́ ìrìn àjò ayé mi. Somebody pray so you will experience it. Àánú dàpọ̀ mọ́ ìrìn àjò Jacob o nílé Lábáàní. Kò jìyà kú bẹ̀, kò bá ṣerú kú bẹ̀ ni. Ìkàpàlẹ́ pàṣẹ. Somebody pray. Ìkàtẹ́lì máa sọ fún Jésù, àánú dàpọ̀ mọ́ ayé mi lónìí. Àánú Ọlọ́run dàpọ̀ mọ́ ayé mi. Àánú Ọlọ́run, gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo fẹ́ kó tún gbàdúrà yẹn lẹ́ẹ̀kan sí pé kí àánú Ọlọ́run kó dàpọ̀ mọ́ ayé ẹ látòní lọ. Tí àánú bá kò nú ayé yàn, ayé ò tiẹ̀ ní rí olúwẹ̀. Ìṣe effort of effort yẹn nìyẹn kan máa gbé kiri ní nǹkan tó yẹ kó o ṣe lẹ́ẹ̀kan tó yẹ pé ọ̀nà á kàn là, ìlú á kàn máa ṣe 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 ṣe, ayé ẹ̀gbọ́n ò tiẹ̀ lórí torí pé àánú kúrò ń bẹ̀. Mo ní Jákọ́bù, àánú Ọlọ́run ni. Ìgbà tó sùn jọ yẹn, ah, ó rí pé, ah, this is a gate to heaven, this is a Bethel, this is the house of God. Ah, ohun tó ń rí, ó dẹ̀ gbàdúrà pé ọwọ́ Ọlọ́run bó ṣe ń lọ yìí, jẹ́ kó ń rí àánú gbà ń bẹ̀. Ṣe pé scammer lòun náà, scammer gé lòun náà. Ẹni tó fẹ́ lọ bá gan transfer ni pé ìwọ kẹ̀, màá lù ẹ̀ yọ síbí yìí ni. Bẹ́ẹ̀ ni, ìgbà tó tí géèmù bẹ̀rẹ̀ sí bẹ̀rẹ̀, tó bẹ̀rẹ̀ sí tayò, ìyẹn kọ́ gbọ́dún 7 lé lọ́wọ́. Kí ló ń ṣe? Àbúrò ẹ̀gbọ́n ni kókó mú pápá àpá o. Àbúrò ló láìka àbí ẹ? Bẹ́ẹ̀ ni, ló bá yí mọ́ lọ́wọ́. Ìwọ kẹ̀, ó ṣẹrú kú síbí ni. Tó wò pé kò kì í ṣàgbà àbúrò kó máa mú lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Business wa ń kó àwọn ẹran wọn gbé. Eléyìí tó bá ṣe kọ̀lẹ̀ kí ni o, eléyìí tí gbogbo ara rẹ̀ bá dáa ni o, òun ló mú o, ò gbúdọ̀ mọ́ eléyìí o. Ó tún fẹ́ lẹ̀ ń gbò. Ó bá ṣe gbé Ọlọ́run Ísírẹ́lì tó yọjú sáyé ẹ̀, tí ò jẹ́ tiẹ̀ gbé síbẹ̀, àánú wa dàpọ̀ mọ́ ìrìn àjò ẹ̀. Ẹ pé orúkọ Jésù, ìwọ àánú Ọlọ́run dàpọ̀ mọ́ ìrìn àjò mi. Ìwọ àánú Ọlọ́run, ọwọ́ àánú yẹn á kàn máa jáde. Ọwọ́ àánú yẹn á kàn máa jáde. Ẹ pe orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ọwọ́ àánú Ọlọ́run wọnú ayé mi wá. Ọwọ́ àánú Ọlọ́run wọnú iṣẹ́ mi wá. Ọwọ́ àánú Ọlọ́run wọnú ìrìn àjò mi ní oṣù yìí. O gbúdọ̀ mú àmúbọ́ kó bẹ́ẹ̀. Àṣé tí o gbúdọ̀ jẹ́ tiẹ̀ kó ń bẹ̀ o. Mi kété lè mẹsẹ̀kẹ̀tẹ̀. Ẹ sọ fún Jésù, ọwọ́ àánú Ọlọ́run dàpọ̀ mọ́ ìrìn àjò ayé mi lónìí. Ó yẹ ẹ sọ dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù, ọba tó pọ̀ ní pàtàgbára, ọwọ́ àánú Ọlọ́run dàpọ̀ mọ́ ìrìn àjò ayé mi.
Ọmọ Ọlọ́run, sọ dàdúà. Ẹ sọ fún Jésù, ọwọ́ àánú Ọlọ́run dàpọ̀ mọ́ ìrìn àjò ayé mi. Ọwọ́ àánú Ọlọ́run dàpọ̀ mọ́ ayé mi. Ọwọ́ àánú Ọlọ́run dàpọ̀ mọ́ iṣẹ́ mi. Ẹ sọ fún Jésù, Olúwa, látòní lọ, ní orúkọ Jésù, jẹ́ kí ọwọ́ àánú rẹ̀ kó dàpọ̀ mọ́ ayé mi. Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run, Ọlọ́run mi, jẹ́ kí ọwọ́ àánú rẹ̀ kó dàpọ̀ mọ́ ayé mi. Somebody pray that prayer. Ẹnìkan gbà ládùúà ni pé kí ọwọ́ àánú Ọlọ́run pé kó dàpọ̀ mọ́ ayé rẹ ni. Ó yá, màmá, lanu gbàdúrà ni. Àá bàbá, ẹ jẹ́ kí ọwọ́ àánú Ọlọ́run kó dàpọ̀ mọ́ ayé mi. Ọwọ́ àánú Ọlọ́run dàpọ̀ mọ́ ayé mi. O ò gbúdọ̀ jìyà kú, o ò gbúdọ̀ bá kú bẹ́ẹ̀. Ní orúkọ Jésù, mi ì gbúdọ̀ jìyà kú. Ó yá, ó yá, ó yá. Ní orúkọ Jésù, mi ì gbúdọ̀ bá kú bẹ́ẹ̀. Ó yẹ sọ́dàdúà, ó yẹ sọ́dàdúà. Gbogbo èèyàn gbàdúà yẹn. Ọwọ́ àánú Ọlọ́run dàpọ̀ mọ́ ìrìn àjò ayé mi. Ọwọ́ àánú Ọlọ́run dàpọ̀ mọ́ ìrìn àjò ayé ọmọ mi. Ọwọ́ àánú Ọlọ́run nínú oṣù yìí ni ó yẹ kó rí oore mú jáde ńbẹ̀ o. Ní àmúbọ̀ àtàṣe tìyẹn, ó yẹ kó dohun ìgbàgbé inú ayé rẹ. Ọwọ́ àánú Ọlọ́run dàpọ̀ mọ́ ìrìn àjò ayé mi. Ọwọ́ àánú Ọlọ́run dàpọ̀ mọ́ ayé àwọn ọmọ mi. Ọwọ́ àánú Ọlọ́run. Somebody pray. Ohun tó nílò láyé ni o. Tó bá ti wọlé wá, ọ̀run ṣí sílẹ̀ nìyẹn. Tó bá ti wọlé wá, ògo bú jáde. Ó yẹ wá farahàn. Ọwọ́ àánú Ọlọ́run ńlá, ìtí máa ń gbé orí ẹni sókè, ìtí máa ń mú ẹni ṣàṣeyọrí, ìtí máa ń mú ọ̀nà ẹni là. Ìkàbáyàbà lòsóńtòrí mèsìtì ṣàtàrí mèkìtàlàbà. Somebody pray. Ìkàbálì mèsì. The hand of God for mercy, the hand of God for a turn around, the hand of God for fulfilment, hand of God ètí máa ń gbé orí ẹni òkè. Ó yẹ, ó yẹ, màmá, lánàá gbàdúrà. Orúkọ Jésù, ọwọ́ àánú Ọlọ́run. Ah, makali masaida mokori mesendele mosandira leprondo sikerebo. Somebody pray that prayer. Ọwọ́ àánú Ọlọ́run, ní orúkọ Jésù, dàpọ̀ mọ́ ayé mi. Ọwọ́ àánú Ọlọ́run dàpọ̀ mọ́ iṣẹ́ mi. Ọwọ́ àánú Ọlọ́run dàpọ̀ mọ́ ilé mi. Ọwọ́ àánú Ọlọ́run dàpọ̀ mọ́ ògo mi. Ọwọ́ àánú Ọlọ́run dàpọ̀ mọ́ ìrìn àjò mi. Ọwọ́ àánú Ọlọ́run dàpọ̀ mọ́ iṣẹ́ mi. Somebody prayed. Ní orúkọ Jésù, kí ọwọ́ àánú Ọlọ́run máa bọ̀ wá. Ní orúkọ Jésù, kí ọwọ́ àánú Ọlọ́run máa bọ̀ wá sórí iṣẹ́ mi láti ṣiṣẹ́ lọ. Ọwọ́ àánú Ọlọ́run máa bọ̀ wá nínú ayé àwọn èèyàn yìí. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run gbogbo ọwọ́ kọ́wọ́, gbogbo ọwọ́. Ọwọ́ méjì ní má bá rìnrìn àjò: ọwọ́ Ọlọ́run àtọwọ́ ìkà èèyàn. Ọwọ́ méjì ní máa ń ṣiṣẹ́ nínú ayé. Ọwọ́ Ọlọ́run èyí tó dáa jù òun nìyẹn. Tó bá wọnú ayé ẹni wá, á turn life yẹn around. Ó wọlé Jábèsì, Jábèsì, ó wọlé ẹ̀ lọ. Ayé ní wípé pé kó lọ kú ni. Ọba wò pé ta ni the next person pé kó lọ ẹ ẹ no. Bẹ́ẹ̀ ni, ó wọnú ayé Jábèsì, ó yí ayé Jábèsì padà. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ó wọ ayé Jábèsì. Jábèsì tẹ́ pé màmá rẹ̀ ti ṣépè fún pé ọmọ ìbànújẹ́ ni, ṣùgbọ́n ọwọ́ yẹn wọnú ayé ẹ̀ lọ. Ọwọ́ yẹn ó yí ayé ẹ̀ padà. Ó yí ó tún wọnú ayé Obedi-Edomu. Ó wọnú ilé Obedi-Edomu lọ. Ọba ní Obedi-Edomu òun gbé kó lọ pé ta ni the next person tẹ́ kó kú níbí yìí o. Gbàtí Úsà tọ́lọ́run ti na Úsà tó ti nà ń pàpà, tó ti bu ẹgbà wá ò pé ta ni next person? Ah, ta ni olóṣì kan tó yẹ kó kú dànù níbi tí yẹ pé tó bá tiẹ̀ kú, ìlú òtẹ̀lẹ̀ máa tó jẹ́ fún ayé ẹ̀? Obedi-Edomu ni nà. Rántí ìrànlọ́sọ Ọlọ́run ní Obedi-Edomu yìí náà o. Yẹn tó ń serve before the Lord, because after the scripture you can see that the man serving the Lord that is in charge of the things of the house of God. So kọ̀ wò pé ta ni the next person tí ò wúlò much? Obedi-Edomu ni. Obedi-Edomu ni. Àpótí ẹ̀rí Ọlọ́run bá wọnú ilé ẹ̀ lọ pé ah, kíní ó dàbí kíní tí ń nà yàn pa o. And no, not kò nà yàn pa torí wọ́n follow procedure. Ó yẹ káwọn the priest ló yẹ kó gbé. Wọn kì í wọn gbọ́dọ̀ fẹ́ ṣe gbé, wọn gbọ́dọ̀ sọ, but they did not follow the protocol and the procedure to get the blessing of God. So Ọlọ́run bínú, ó kàn fi Úsà ṣe example tiẹ̀ pé ah, ìwọ kẹ̀. So bá pàtó tí wàá wò títí pé ta ló yẹ kó wá kú o, ó ní Obedi-Edomu ni. This is the next person to die. Ẹ o Obi táyé retí ẹ pé kó ṣẹlẹ̀ nú ayé ẹ, ọ̀run yí padà fún ọ. Ṣàmín dáadáa pé ò lè rọ́mọ mọ́, ò lè rọ́kọ, pé gbogbo ẹ ti gbàgbé ẹ filẹ̀. Mo ní ohun tí ayé rò nípa ayé ẹ lónìí, whatever thing they are thinking about your life, ibi tí wọ́n sọ pé ti sọ pé ìwọ gan, kí ló tún kù fún ayé ẹ, ọ̀run yí ayé ẹ padà. Can I hear that amen louder? Ibi tí wọ́n sọ pé ìrètí ṣe pé fún ayé ẹ, torí ẹni tó ní pé kó lọ gbé sílé ẹ, wọ́n ti ìrètí ṣe pé ẹ fílẹ̀ olóyè kó lọ, ṣùgbọ́n Ọlọ́run wọ ọbẹ̀ lọ fún ayé ẹ. Wọ́n wá gbé àpótí ẹ̀rí ẹ̀ wọnú ilé rẹ̀ lọ. Oṣù 3, oṣù 3 ni ẹni tí ò rówó jẹun, tí ò rówó gbé nǹkan yẹn nù wá dìgbà ebi òdodo mu o, nǹkan mà ti yí padà fún o. Ọba níta ní sá, mo bọ̀rọ̀, mo ní kó kú ni nà, mo ní mo rò pé kí bọ́ yẹn kú ni, kò kú o, nǹkan mà ti yí padà o, ó mà ti dẹni tó ń do onílé, ó ń do onílẹ̀ o, ó máa ń pín nǹkan ní bákàkiri báyìí ní báyìí o, ọwọ́ Ọlọ́run mà ti wọnú ilé ẹ o. Nǹkan ṣẹlẹ̀. Ẹ pe orúkọ Jésù. Gbogbo ọwọ́ ìkà ènìyàn, gbogbo ọwọ́ tó wà nínú ayé mi, gbogbo ọwọ́ tó wà lórí iṣẹ́ mi, that hand nínú ayé mi, gbogbo ọwọ́ tó dá mi dúró, kò gbọ́dọ̀ tún bẹ́ẹ̀ rìnrìn àjò oṣù yìí. Ọwọ́ afanisẹ́yìn, ọwọ́ ajírégbé, ọwọ́ asọ̀rídòfo, ọwọ́ ayérémọ́lẹ̀, ní orúkọ Jésù, that evil hand, ọwọ́ tó ti ń yọ ayé mi lẹ́nu láti yọ yìí, ọwọ́ tí ò jẹ́ kí n rí ọ̀nà lọ, ọwọ́ tí ò jẹ́ kí ògo yẹn bú jáde, ó yá, ó yá, ó yá, ó yá, ẹ̀yin ọwọ́ yìí, ẹ jáde, ẹ sọ́dàdúà orúkọ Jésù. Ai màkàìní màsáìdà, ó yá, gbàdúà kí Ọlọ́run kó bẹ̀ sí yọ ọwọ́ yẹn kó nu ayé ẹ̀. Ọlọ́run yọ ọwọ́ yẹn kó nu ayé mi lónìí. Ó yá, màmá ńlá ló gbàdúà. Ọlọ́run yọ ọwọ́ yẹn kó nu ayé ọmọ mi lónìí. Ọwọ́ tó dá dúró yẹn tí ní ọwọ́ tó dá dúró tó jẹ́ ọ̀rọ̀ kọ mú, ọwọ́ tó dá dúró tó jẹ́ orógolo, ọwọ́ tó dá mi dúró ní orúkọ Jésù, èyí tí ò jẹ́ kí ìyanu ṣẹlẹ̀ nú ayé mi, ọwọ́ yẹn jáde nú ayé mi. Can you pray that prayer? Ìkàpàlẹ́ màsà kò gbọ́dọ̀ tún bẹ́ẹ̀ rìnrìn àjò yìí. Ó yá, ọwọ́ adánidúró, ọwọ́ agbẹ, ọwọ́ aṣọ ayẹni sí gbèsè, ọwọ́ mọ̀rí ṣe, ó yẹ, ó yẹ, ọwọ́ mọ̀rí mú, ẹ jáde. Ẹ̀yin ọwọ́ ìka ènìyàn yìí, ẹ jáde ní orúkọ Jésù lórí iṣẹ́ mi. Ọmọ Ọlọ́run la ló gbàdúrà. Ẹ̀yin ọwọ́ yìí, ọwọ́ tí ń yọ ayé ẹni lẹ́nu ní orúkọ Jésù, ọwọ́ tí ń fa iṣẹ́ ẹni sẹ́yìn, ọwọ́ tí ò jẹ́ kí n rógo mi lò. Somebody pray that prayer. Ó gbógbòrù ṣùgbọ́n òwúrógo lò. Wọ́n ní ọmọ ológo ní ọ́ bọ̀tọ̀ ò jẹ́ kó go yẹn tàn ní orúkọ Jésù. Ọwọ́ afẹniṣẹ̀sín, ọwọ́ afẹnijìyà, ọwọ́ afẹniṣiṣẹ́ ní orúkọ Jésù. Ìwọ ọwọ́ ìgbèkùn, ó yẹ, ó yẹ, ọwọ́ ẹkún, ọwọ́ ìdánù nínú ayé mi lónìí láàárọ̀ yìí, Olúwa mú ọwọ́ náà jáde. Ìkàtà ọwọ́ àlejò ìka ènìyàn èlìyéríà sàdálìmà ùsàtẹ̀ gbòkòpẹ̀lìmẹ̀sì. Somebody pray that prayer. Ọwọ́ yẹn kó bẹ̀ sí jáde nínú ayé ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọwọ́ adagboru yẹ̀yà màsàtàtà mẹ́kọ̀pẹ̀tẹ̀, ọwọ́ afẹniṣẹ́rú, ọwọ́ afẹnijìyà, ọwọ́ afẹniṣiṣẹ́, ó yá, ọwọ́ yẹn jáde nínú ayé mi lọ́wọ́lọ́wọ́. Ìnáyà mèkéṣìkètèlébò. Somebody pray that prayer. Ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ, ní orúkọ Jésù, kólúwa kó lé ọwọ́ náà jáde. Ọmọ náà ńlá ló gbàdúrà. Sọ fún every strange hand in my life, ọwọ́ ẹni bí ènìyàn ìnáńdà, ọwọ́ tó ń dá àánú dúró, ọwọ́ tó ń dá ògo dúró, ọwọ́ tí ò jẹ́ kí ògo tàn, ọwọ́ tí ò jẹ́ kí ògo bú jáde, ọwọ́ tí ò jẹ́ kó rí ṣe, ọwọ́ tí ò jẹ́ kó rí mú, ọwọ́ tí ò jẹ́ kó rí gbà, ọwọ́ afẹniṣẹ̀sín, ọwọ́ yìí jáde. Gbọ́àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo ní ọwọ́ Ọlọ́run wọnú ilé Obedédómù lọ. Nǹkan mọ̀ yí padà. Ìgbà wo ni nínú ayé yìí tá a wá yìí, time wà ń bẹ̀. I want you to know that nínú ayé kan yìí tá a wá, time wà ń bẹ̀. Except if you don't acknowledge that quickly, there's a time. Even though the Bible talks about it, there's a time for everything. Bíbélì náà sọ bẹ́ẹ̀ pé there's a time for everything. O gbọ́dọ̀ miss the time yẹn. Mo mọ̀ pé Ọlọ́run is God, God that restore, is the restorer of times and season in our life. Nígbà kò late fún Ọlọ́run, kò late fún èèyàn ẹni tó gbé tọ̀ Ọlọ́run lọ. Gbà ó ti late, kò sí nǹkan tó late fún Ọlọ́run. Ó ti sọ pé ohun gbogbo ní ṣíṣe fún Olúwa, ohun gbogbo ní ṣíṣe fún ẹni tó bá tún gbàgbọ́. So to them that believe, your faith is in Christ, your hope is in Him. Kò late. Once you can able to look up again and see this where I can find the help for my life. Ibi tí mo ti lè bá àánú pàdé rè lọ́dọ̀ Ọlọ́run, kò sí ohun tó late. Ó kọ̀ tí ó kọ̀ múra ni, ṣùgbọ́n ó late.
Ó late fún ẹni tí ò fi àkókò rẹ̀ fún Ọlọ́run. Ó late fún. I know certain things must happen at certain times that you can enjoy. Àwọn kankan wà tó pé èèyàn ò lè enjoy mọ́ tó bá di certain time kan. Truly, that's nature right there. Nothing except God reverse the nature. It has been set like that. Ọlọ́run time ni, time ni. It has nothing to do with God, because as you are going, you are going in ages or something like that. Ọdún rẹ nínú ọdún yìí, ọdún rẹ nínú next year ó yàtọ̀. Bẹ́ẹ̀ ni egungun rẹ náà àti agbára rẹ náà ó ń wind up. Hallelujah. Bẹ́ẹ̀ ni, kò sí nǹkan tó lọ́n fẹ́ ṣe pẹ̀lú yẹn. Ṣùgbọ́n ohun tó yẹ kó o ṣe lákòókò tó yẹ kó o ṣe, gbogbo agbára gbéni pamọ́, gbogbo agbára gbéni pamọ́ fún ayé mi, èyí tó jẹ́ kó tẹ̀ mí lọ́wọ́, ohun tó yẹ kó tẹ̀ mí lọ́wọ́, gbogbo agbára tó jẹ́ kó ní ohun tó yẹ kó ní yẹn, àní ọwọ́ yìí, ìwọ ọwọ́ yìí ò gbọdọ̀ tún bá mi rìnrìn àjò oṣù yìí. Wọ́wọ́ àṣetì, wọ́wọ́ àmúbọ́ tí ń wọnú ayé ẹni, ìwọ tí ń dá ògo tó ń dá ògo ayé ẹni sójú kan, ẹ̀yin ọwọ́ yìí, ẹ jáde nínú ayé mi. Ọmọ Ọlọ́run, sọ́dàdúà. Ó yẹ, ó yẹ, gbàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Tèmítọ́pẹ́, gbàdúà. Àìlè àìlè mẹsáìdà àìlè mẹsìrìbà kórì mẹsáìdà àìlè mẹkárì mẹsáìdà káwìrìbà. Orúkọ Jésù, ọwọ́ yìí jáde, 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 jáde ní orúkọ Jésù. Jáde, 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 jáde ní orúkọ Jésù. Jáde, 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 jáde ní orúkọ Jésù. Ní ayé Bernardi, ó yá, jáde, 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 jáde. Ó yá, sọdàdúà. Mikaeli mẹsáìdà wàìlì mẹkẹrì mẹsìrì kórì mẹkàríà. Ọwọ́ ẹ̀ka ènìyàn jáde. Ọwọ́ agbára dojúdélẹ̀ ìkàmándà kò nànà prado sẹtẹlìà. Ó yá, ó yá, ó yá, gbogbo ọwọ́ ẹ̀ka ìyànú ayé mi, ó yá, sọdàdúà. Ọwọ́ yìí jáde. Ọwọ́ adánidúró ní orúkọ Jésù. Ọwọ́ agbógo pamọ́, ọwọ́ àfìyàjẹni, ọwọ́ afáyé ẹni ṣẹrú, ọwọ́ afáyé ẹni ṣẹ̀sín, ó yá, let that hand to come out of your life. Ọwọ́ yẹn jáde ní ìrìn àjò ayé mi ní oṣù yìí. Somebody prayed, somebody prayed ní orúkọ Jésù. Ìwọ tó ọwọ́ tí ń bá ayé mi rìnrìn àjò, that hand èyí tí ń bá iṣẹ́ mi rìnrìn àjò ní orúkọ Jésù, ọwọ́ abínú ẹni, ọwọ́ adójú ògo délẹ̀ ní orúkọ Jésù, ọwọ́ alágbára àwọn ẹ̀ka ènìyàn, ẹ jáde nú ayé mi, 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 ẹ jáde nú ayé mi ní orúkọ Jésù. Ọwọ́ abínú ẹni ní orúkọ Jésù, ẹ jáde nú ayé mi ní orúkọ Jésù. Ẹ jáde lórí iṣẹ́ mi, ẹ jáde nú ọ̀nà mi, ẹ jáde nú ayé mi, ẹ jáde nú ayé mi. Sọ pé kí ọwọ́ yẹn jáde o ní orúkọ Jésù. Gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa, gbogbo ọwọ́ náà, Olúwa, tí ò fẹ́ jáde yẹn, torí ẹ̀mí èṣù náà lágbára. Ẹ̀pẹ́ Jésù gbà tó pàdé ọkùnrin Gádàrà ni, ó bẹ̀rẹ̀ sí negotiate kíákíá ni. Ẹ̀mí èṣù yẹn bẹ̀rẹ̀ sí negotiate kíákíá kíákíá kíá pápápá. Ó ní, "Are you here to destroy before our time?" Ẹ o ó ní, "Don't send us back because there's a place where the angels are kept. Má ràn wá síbẹ̀ yẹn." Ok, ó ní, ok, níbo ló fẹ́ lọ? Níbo ló fẹ́ lọ? Agbo ẹlẹ́dẹ̀ kan náà, jẹ́ kó ń lọ wọnú rẹ̀ lọ. Ẹ̀mẹ́kẹ́mi ò ní wọnú ilé rẹ̀. Hallelujah. Lójú ẹsẹ̀ ló ń negotiate. Gbogbo ẹ̀mí tí ó ní òun ò ní gbà, gbogbo ẹ̀mí afọmọdí, gbogbo ẹ̀mí pé ok, tó bá yẹ pé wọ́n ni ọmọ ńkọ́, ọkọ ńkọ́, gbogbo ẹ̀mí tó lóun ò ní gbà, gbogbo ẹ̀mí, gbogbo ẹ̀mí dúnàdúrà lórí ẹ tí bá yẹ ilé nǹkan, gbogbo ẹ̀mí, iná Ọlọ́run bẹ̀ sí jó. Mo pe iná sọ̀kalẹ̀ sí gbogbo ẹ̀mí yìí, gbogbo ẹ̀mí pàṣípààrọ̀ ní kàtẹ́ tí bá yẹn bá fi bàbá lẹ̀, ọmọ ńkọ́, mo lè mọ́lé. Gbogbo ẹ̀mí yìí, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ gbiná sọnù. Iná Ọlọ́run jó lónìí. Gbogbo ẹ̀mí tí ń da ayé mi láàmú, gbogbo ẹ̀mí tí ò fẹ́ fi àyè gba ògo ayé mi kó tàn, áì màkàìlì bá ṣáìdà, gbogbo ẹ̀mí afọmọṣẹ̀sín, afọmọjìyà, afọmọṣiṣẹ́ ní orúkọ Jésù, ìwé ẹ̀mí yìí, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa nínú ilé mi, ó yá, ẹ gbiná sọnà. Iná Ọlọ́run jó. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Béèrè fún iná, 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 iná Olúwa kó bẹ̀rẹ̀ sí jọ. Ó ní Olúwa rán iná jáde láti jó gbogbo ọ̀tá rẹ̀. Gbogbo iná Olúwa sọ̀kalẹ̀ lọ́wọ́lọ́wọ́. Iná Ọlọ́run sọ̀kalẹ̀. Ó yá, ó yá, ó yá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Iná wá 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 ò wájó wọn run. Iná wá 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 ò wájó wọn run.
Ohun tí mo jà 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 tí kò ṣẹ. Iná wá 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 o, wá jó wọn run. Óyá, óyá, óyá. Iná wá wá wá, wá jó wọn run. Iná wá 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 o, wá jó wọn run. Ogun tí mo jà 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 tí kò ṣẹ. Óyá, óyá, óyá o. Iná wá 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 o, wá jó wọn run. Iná Ọlọ́run sọ̀kalẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní gbogbo ogun ayé àwọn èèyàn yìí lórúkọ Jésù. Nínú ayé Jẹ́nẹ́tì, óyá, óyá, ní orúkọ Jésù. Iná wá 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 o, wá jó wọn run. Iná wá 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 o, wá jó wọn run. Ogun tí mo jà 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 tí kò ṣẹ. Óyá, óyá, óyá o. Iná wá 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 o, wá jó wọn run. Iná Ọlọ́run o. Iná wá wá wá, wá jó wọn run. Gbàdúrà. Iná wá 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 o, wá jó wọn run. Ogun tí mo jà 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 tí kò ṣẹ. Ọlọ́run mi, iná wá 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 o, wá jó wọn run. Jẹ́ ń gbélé gbọ́ o, Jésù, jẹ́ ń gbélé gbọ́ nínú oṣù yìí. Jẹ́ ń gbélé gbọ́ o, Jésù, jẹ́ ń gbélé gbọ́. Àwọn tó kóra wọn jọ láti ṣe mí léṣe, jẹ́ ń gbélé gbọ́. Wọ́n ti fọwọ́ ara wọn síra wọn, jẹ́ ń gbélé gbọ́. Tó kóra wọn jọ, ó yá, ayayayaya, jẹ́ ń gbélé gbọ́. Wọ́n ti fọwọ́ ara wọn, ó yá, lórúkọ Jésù, jẹ́ ń gbélé gbọ́. Ó yè bèkèté yè bèkèdè, jẹ́ ń gbélé gbọ́. Àwọn tó kóra wọn jọ láti ṣe mí léṣe, jẹ́ ń gbélé gbọ́. Wọ́n ti fọwọ́ ara wọn síra wọn lórí ọmọ, jẹ́ ń gbélé gbọ́. Ó yá, gbàdúrà. Jẹ́ ń gbélé gbọ́. Àwọn tó kóra wọn jọ léṣe, wọ́n ti fọwọ́ ara wọn ṣera wọn lólódùmarè, jẹ́ ń gbélé gbọ́. Àwọn tó kóra wọn jọ ṣe mí léṣe, jẹ́ ń gbélé gbọ́. Wọ́n ti fọwọ́ ara wọn ṣera wọn, jẹ́ ń gbélé gbọ́. Gbogbo tó dènà dé ayé ẹ lónìí, gbogbo tó dènà dé ayé wa, gbogbo tó dènà dé ayé ọmọ, gbogbo tó dènà dé ayé bàbá, gbogbo tó dènà dé iṣẹ́, gbogbo tó dènà dé ìrànlọ́wọ́ tí ò jẹ́ kí ìrànlọ́wọ́ yẹn wá nú ayé rẹ lónìí, ọ̀run ó gbiná sọnù. Ẹ porúkọ Jésù. Ó yá, lónìí, gbogbo tó jẹ́ tèmi, ó yá, kó bẹ̀ sí farahàn fún mi. Ó ti wọnú oṣù kẹ, ó ti wọnú oṣù míì rẹ o. Ẹ gbogbo tó jẹ́ tèmi, gbogbo tó yẹ kó ti jẹ́ tèmi, ó yẹ bẹ̀ sí wá. Ọmọ ni, ó yẹ kó ti rí gbẹ́jọ́ èyí mà á sàtà. Ọkọ ní ìkàtà yàrá, ó yẹ kó ti di loving Tokyo. Orúkọ Jésù lọ́wọ́lọ́wọ́, gbogbo tó yẹ kó jẹ́ tèmi, ó yá, kó bẹ̀ sí wá. Ó yá, màmá sọ́dàdúà orúkọ Jésù. Bàbá mi wà á màkàlì màsáìgà kòtàmà urba usatelia. Somebody pray that prayer. Gbogbo tó yẹ kó jẹ́ tèmi, àṣeyọrí lórí ọmọ ni o, ní orúkọ Jésù. Ògo ńlá ni, ẹwọ Ọlọ́run ni. Gbogbo tó yẹ kó ti jẹ́ tèmi ní kò gbọ́dọ̀ gbé. Ó yẹ ẹbẹ̀ sí wá. Gbogbo tó yẹ kó ti jẹ́ tèmi, ó yẹ ẹ̀yin ogun ọ̀run, ẹgbẹ́lé mi lọ́wọ́. Àkókò ìyanu mi tó. Sọ bẹ́ẹ̀, ẹnu ra rẹ ló fi wí ní orúkọ Jésù. Màyílì màkàtà. Gbogbo tó yẹ kó ti jẹ́ tèmi nínú ọdún yìí, ó yẹ ẹbẹ̀ sí farahàn ní gbogbo tó yẹ kó ti jẹ́ tiẹ̀ tipẹ́tipẹ́ ìtayé gbẹ́sẹ̀ lé, ó yẹ kú òun bẹ̀ ní orúkọ Jésù. All what that is mine begin to manifest to me, begin to come to me. Àkókò oore mi tó, ọ̀nà àbáyọ mi kó là. Ohun tó yẹ kó ti jẹ́ tàwọn èèyàn yìí ní orúkọ Jésù, lórí ọmọ ni o, ìdùnnú tó ń gbàdúrà fún yẹn, àṣeyọrí tó ń béèrè fún yẹn, mo pa ní àṣẹ, ó yẹ bẹ̀ síbọ̀, ẹ kò lé mi lọ́wọ́ o ní orúkọ Jésù. Somebody pray. Ó ní orúkọ Jésù ni. Ó yá ni, ó gbúdọ̀ wí kó yẹ̀wùn ìkàyàyà lèkèṣe sékèté. Ó ní they shall decree a thing and that very thing shall be established. Gbogbo tó yẹ kó ti jẹ́ tiẹ̀ lẹ́nu iṣẹ́ yẹn ní orúkọ Jésù, lórílẹ̀‐èdè yẹn, gbogbo tó yẹ kó ti fi lé ẹ lọ́wọ́, gbogbo tó yẹ kó ti ní, gbogbo tó yẹ kó ti jẹ́ tiẹ̀ tọmọtọmọ ní orúkọ Jésù, ó yá. I thank you, my daddy.
Gbọ́ àdúrà lórúkọ Jésù. Ẹ gbọ́, mo gbóhùn yìí. Ẹnìkan, Olúwa ní sọ pé òjò àánú á rọ̀ sórí ayé ẹ. Ṣàmì dáadáa, ṣàmì dáadáa. Òjò àánú á rọ̀ sí ẹnìkan wà ní àdúrà yìí. Mo gbóhùn yẹn, ó ní òjò àánú á rọ̀ sínú ayé ẹ. Òjò àánú á rọ̀ lórúkọ kó mú irúgbìn rere dàgbà fún ọ. Ṣàmì dáadáa, àmín. Òjò àánú rọ̀. Ẹ jẹ́ ká sọ́dàdúà. Òjò àánú yóò rọ̀, yóò rọ̀ sí, yóò rọ̀, yóò rọ̀, yóò rọ̀, yóò rọ̀ sórí ayé ẹ. Ẹ sọ nínú oṣù yìí, yóò bẹ̀rẹ̀ sí rọ̀ ní gbogbo ọ̀nà fún mi, financially, spiritually, rọ̀ fún mi. Òjò àánú kò dó sójú àwọn èèyàn. Òjò àánú, òjò àánú ńlá tó fi dó síwájú àwọn alágbára ènìyàn. Àlìmà àlìmà ṣáìdà wà ìlìmì kí ó rí mi sẹ́rẹ̀ bẹ̀tàlíà ṣàdéhìí mi kó pìlẹ̀kẹ̀tẹ́lì fàdà. Ó dò síwájú àwọn alágbára èèyàn. Mẹkàlìmà sáìdì mẹkórì mi sìrà ibi tó o tiẹ̀ lérò ní lè kìrìmì èsì mú kòtáyà. Ẹjọ́ tó bá bára ẹ̀ ń bẹ̀ àwọn ohun tó Olúwa sọ fún mi rè pé máa dúró síwájú àwọn èèyàn alágbára. Ìkàlímà kúpa súta. Ìwọ òjò àánú yìí, ó yá, rọ̀. Somebody pray that prayer in the name of Jesus. Olúwa, nú oṣù yìí, òjò àánú rọ̀ sínú ayé mi. Òjò àánú ìkàtáyà mòsódì mòkòtèlè mèsètè, èyí tó máa mú ohun rere dàgbà fún ọ, èyí tó fi oore fún ayé rẹ, èyí tó fi mú oore lé ọ lọ́wọ́. Somebody pray. Ìwọ òjò àánú, rọ̀ sórí iṣẹ́ mi, rọ̀ sórí ọ̀nà mi. Òjò àánú, òjò àánú èé màkó bàkàsà ṣèdàlẹ̀mà ìkẹtẹ̀. Somebody pray that prayer. Ẹ sọ dàdúà. Òjò àánú rọ̀ lórí ayé mi. Òjò àánú ní orúkọ Jésù. Òjò àánú kó rọ̀ sórí iṣẹ́ rẹ, kó rọ̀ sínú ayé ọmọ rẹ gbogbo. Somebody prayed, somebody ask for it. Ẹ béèrè fún wo òjò àánú yẹn rọ̀, rọ̀ sí ìrìn àjò mi ní orúkọ Jésù, rọ̀ sínú ilé mi, rọ̀ sínú ayé àwọn ọmọ mi. Òjò àánú èyí máa mú oore dàgbà, ìwọ òjò àánú, rọ̀, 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 kó bẹ̀ sí rọ̀ sí ẹ lára bá ní orúkọ Jésù. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbogbo ìyanu tí mo ti béèrè fún láti bẹ̀rẹ̀ ọdún yìí, Olúwa, nínú oṣù jẹ́ ó ṣẹlẹ̀ sí mi. Ohun rere tí mo ti ń béèrè fún, ó ṣẹlẹ̀ sí Jósẹ́fù, àlá rẹ̀ ṣẹ. Ìran mi àtàlá mi fún ohun rere yóò ṣẹ fún mi nínú oṣù yìí. Ọjọ́ kan ní prisoner ẹni tó sùn lánàá, ọwọ́ Ọlọ́run yóò tọ́, Ọlọ́run yóò dìde fún ọ o. Ṣùgbọ́n Ọlọ́run ń báṣẹ́ lọ lọ́wọ́, òun ò mọ̀. Jósẹ́fù inú ẹ̀wọ̀n ló wà o. Ibùdó ọ̀gá tí ojú orí Ọlọ́run wà lára rẹ̀. Ibi tó bá lọ, oúnjẹ ọ̀gá, ọ̀gá yàtọ̀ sọ́gá o. Ọ̀gá iléeṣẹ́ yàtọ̀ ọ̀gá arúgbó pépépépé náà ni. Ṣùgbọ́n òun náà ni ó ṣáà ń wí, wọ́n bá pín ìrẹsì ìdí àkàn, ṣùgbọ́n ó mọ̀ pé òun ju bẹ́ẹ̀ lọ gbà. Ó ń ṣe tọ́lọ́run fún òun, òun òṣè ọ̀gá ẹlẹ́wọ̀n bí náà. Nǹkan tọ́lọ́run ilé Pọ́tífà náà kà kí ló dà. Àti mọ́mì ní kó wá, ó sì túlẹ̀ gbà wọ́n lè ní ju gbogbo ilé lọ. Òun lè ní ju property tí mọ́mì àti táwọn bá tiẹ̀ bẹ̀rẹ̀ táwọn lè pín lọ, pé òun ju gbogbo ilé lọ náà. So ó túlẹ̀, ó tún dé prison, ó tún gbà kó máa pín rẹ̀ sí, kó máa rọ́ àlà fún wọn bí wọ́n ṣàwà in charge àwọn ẹlẹ́wọ̀n Pharaoh. Remember, is in charge of the Pharaoh prisoner to feel in access to both the wine, the baker and the wine bearer. So ó ń kúkú rẹ̀ ga díẹ̀ torí àwọn ọ̀jọ̀gbọ́n tán jù sí kírímọ́njé ló ń tọ́jú díẹ̀. Ṣùgbọ́n ó wò pé ah, ó ń ju eléyìí lọ. Ṣùgbọ́n ó sùn lánàá bí ẹlẹ́wọ̀n, ṣùgbọ́n Ọlọ́run ń báṣẹ́ lọ lóru yẹn. Bó ṣe ń gbàdúrà yìí, ọ̀run kó bẹ̀rẹ̀ sí báṣẹ́ lórí ayé rẹ̀. Ṣàmì dáadáa. Heaven begin to minister life concerning your life. Ẹ ṣàmì dáadáa. Let God of heaven begin to minister concerning you. Ṣùgbọ́n Ọlọ́run ń báṣẹ́ lọ. Ọlọ́run ti da nǹkan rú ń gbòòrò, kò sẹ́ni tó lè túmọ̀ rẹ̀ mọ́, torí ẹnìkan ni, torí kí ìran ẹ̀ lè ṣẹ mọ́ lára. Ó ń ta lẹni náà. Kódà ẹni tó ti gbàgbé, tó ti fìrètí sínú ẹ̀ pé sà, ẹ má gbàgbé mi o, ẹ sọ̀rọ̀ mọ́ Fáráò. Ṣùgbọ́n torí pé ó wò pé ẹni yẹn lè ṣe, Ọlọ́run tún yọwọ́ díẹ̀ gbà tó fẹ́ pé ẹni yẹn ló máa rìn lọ́wọ́, jẹ́ ká gbogbo tó máa ṣe ìyẹn tiẹ̀ gbàgbé ẹ̀. Ṣùgbọ́n gbà tí Ọlọ́run dìde, ó gba ẹni yẹn lọ́kàn pé òun gbé pé bọ́ọ̀ kan wà ní prison bẹ́ẹ̀ yẹn, olótúmọ̀ àlá fún mi, olósọ̀rọ̀ ayé mi fún mi tó ń fi wà ń belé. Fáráò mi kiri, ẹ lọ mú bọ́ yẹn wá. Wọn á bọ́ aṣọ ìyà, gbogbo aṣọ ìyà, gbogbo aṣọ adánidúró, gbogbo aṣọ márogolo, Ní orúkọ Jésù, ọ̀run yí dànù. Ṣàmín dáadáa, ọ̀run yí dànù nínú ayé rẹ lónìí. Ọ̀run yí dànù gbogbo aṣọ ìyà, gbogbo agbára, gbogbo aṣọ tó jẹ́ ká tẹ́gbẹ́, tó jẹ́ ká ju ẹgbẹ́ lọ, gbogbo aṣọ yìí, ai màkàí màsáyà, gbogbo aṣọ májẹ̀mú, gbogbo aṣọ àìgbà àti àkókò èyí tí ò bá yé wa mọ́, ọ̀run fàyà, ọ̀run fàyà, ọ̀run bọ̀ dànù. Ogun ọ̀run bọ́nu ayé ọmọ rẹ, ó bọ́ ní ìrìn àjò ẹ, ọ̀run finá sí. Gbogbo aṣọ yẹn bọ́ lọ́rùn ẹ̀. Ìgbà mẹ́ta ló bọ́ṣọ lọ́rùn Joseph. Wọ́n bọ́, wọ́n bọ́ ibi tí ò lérò, wá dúró bẹ́ẹ̀. Wá dúró síwájú ọba o. Ọlọ́run yóò gbé ẹ síwájú àwọn alágbára ènìyàn. Wá dúró bẹ́ẹ̀, kò lérò rẹ̀. Ó wá dẹni tó ń dẹ́kun àti Fáráò jọ ń sọ̀rọ̀. Ó bá ju ọ̀rọ̀ lẹ̀, ọgbọ́n ọ̀run sọ̀kalẹ̀ sínú ayé ẹ̀. Ó bá ju nǹkan lẹ̀. Fáráò bá ní pé ta ló fẹ́, ta ló yẹ kó ṣe kínní? Wọ́n ní kò sẹ́ni tó wé ètì so ẹni tó sọ̀rọ̀ náà ni yóò ṣiṣẹ́ yẹn. Ó bá ní ìtẹ́ yìí lèmi fi jù ẹ́ lọ nìkan, àti aya àti gbogbo ẹ̀ àti ìjòyè àti ẹni tó sọ ẹ́ sí kéré máa ń jẹ́ Pọ́tífà gangan náà, gbogbo ilé wọn. Ó ní òun gbé sábẹ́ ẹsẹ̀ ìwọ yìí ni kò wà, abẹ́ ẹsẹ̀ ni kò wà. Ó ní ìtẹ́ yìí nìkan ni wọ́n fi jù ẹ́ lọ. Prisoner lánàá nìyẹn o. Lójú ẹsẹ̀ lọ́ bá wá òpè kétan, wọ́n tún gbé fún pé ìwọ náà sáré gbà. Hallelujah. Ọmọ rẹ̀ ńkọ́? Ọmọ ìjòyè. Ó yá, gbà. Lójú ẹsẹ̀, lọ́jọ́ kan, ẹ̀tọ́ rẹ̀ padà. Everything was restored back just one day. Ọlọ́run yóò bẹ̀rẹ̀ iṣẹ́ inú ayé rẹ̀. Ṣàmín dáadáa. Nínú ayé rẹ̀, ní ìrìn àjò rẹ̀, Ọlọ́run yóò bẹ̀rẹ̀ iṣẹ́. Ọlọ́run yóò bẹ̀rẹ̀ iṣẹ́ nínú ayé ọmọ rẹ̀. Ọlọ́run yóò bẹ̀rẹ̀ iṣẹ́ one day, one day, one day. Ó mú mi gbàgbé ìyà. Pé wá wo story ọmọ ẹ̀ gbàgbé bẹ̀rẹ̀ sí bímọ. Ọlọ́run mi gbàgbé ìyà mi. Wàá gbàgbé ìyà rẹ wọ̀, wàá gbàgbé ẹkún rẹ. Olúwa yóò mú ọ gbàgbé. Olúwa yóò mú ọ gbàgbé ìyà rẹ. Olúwa yóò mú ọ gbàgbé ẹkún ẹ. Ṣùgbọ́n nǹkan kan ní, ó dúró ti Ọlọ́run, ó dúró ti Ọlọ́run ni, ó gbẹ́kẹ̀lé Ọlọ́run. He walk according to the will of God. He aligned himself to the commandment of God. Ló máa mú ìyanu wá. And that's one thing again. Align ourselves what God says. Ó máa mú ọ̀nà là. Ó dúró ti Ọlọ́run, Ọlọ́run sì dúró ti fún tán. Ṣùgbọ́n he pass through things. Wípé èèyàn lè go through nǹkan láyé. Ẹ bá ní if any gospel is telling you, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀, wá sọ́dọ̀ Ọlọ́run, gbogbo ayé á dáa. Ní èmi máa ń sọ bí wá sọ́dọ̀ Ọlọ́run, ó lè jẹ́ a beginning of problem. Èyí ló máa mọ̀ pé máa dúró àbá alele alele, kíyàn ó túlẹ̀, kíyàn ó sà, àbí yàn á dúró. Ṣùgbọ́n sọ pé àwọn tó bá dúró, tó dúró de Olúwa, he renew their strength. So dídúró de Olúwa is part of the journey. So ó lè má kọ́kọ́ easy, but you wait upon the Lord, he renew the strength of your life. Ọlọ́run yóò yí ọ nítan padà. Ọlọ́run yóò yí ayé rẹ padà ní oṣù yìí. Ọlọ́run yóò yí ayé rẹ padà. Prisoner wá di prime minister. Ó yọ ring ọwọ́ ẹ̀, ó gbé lọ́wọ́. Àṣẹ agbára, ohun tó bá sọ lábẹ́ gé. No, Joseph, Potiphar, Pharaoh is a poor man. Joseph ló sọ di ọlọ́rọ̀, ó sọ di olówó, ó sọ di multimillionaire. Ọba tí ò ní nǹkan kan ni. Ó wá di ẹ̀ńtọ́ ọba tí ń yàn. Ó wá di Pharaoh. Joseph náà wá di èèyàn. Lórúkọ Jésù, gbogbo tó yẹ kó ti jẹ́ tiẹ̀, àlá rẹ fún rere, ní orúkọ Jésù, ìran rẹ fún ògo ẹ, wọ́n ti sọ fún ẹ, wòlíì ti sọ fún ẹ pé ó dẹni ńlá. Wọ́n sọ pé ayé ọmọ yẹn máa dáa, ó wá ń retí ẹ. Ní orúkọ Jésù, ọ̀run mọ́ṣẹ́ fún ọ. Ibi tí ó ti ṣe, Ọlọ́run gbé ọ lọ́bẹ̀. Ibi tó gbọ́ ayé ẹ ti jáde, Ọlọ́run gbé ọ lọ́bẹ̀. Ẹ̀ńtẹ́ nílò kó bẹ̀ ṣe pàdé ayé yín. Oṣù ìrànlọ́wọ́ rèé, Ọlọ́run kó ràn yín lọ́wọ́. Ṣàmín dáadáa. Mo ní oṣù ìrànlọ́wọ́ rèé, Ọlọ́run kó ràn ọ́ lọ́wọ́. Ní ẹ̀rí ìrànlọ́wọ́ Ọlọ́run ní gbogbo ọ̀nà. Ní orúkọ Jésù, kẹrin lórí ọmọ. Oṣù ìrànlọ́wọ́ rèé, Ọlọ́run kó ràn ọ́ lọ́wọ́. Mo ní oṣù ìrànlọ́wọ́ rèé, mo ní kí Ọlọ́run kó ràn ọ́ lọ́wọ́. Ní orúkọ Jésù, kẹ́ẹ̀rí ọwọ́ Ọlọ́run, kẹ́ẹ̀rí agbára rẹ̀ lórí ayé yín. Ojú ò ní tì yín, ẹ̀ ní dẹ́nilẹ̀lẹ̀, ò ní bá lọ́wọ́. Ní orúkọ Jésù, ó borí oṣù yìí, ó jáde tọmọtọmọ, tilétilé, ọ̀nà rẹ̀ là, ohun ògo ṣẹlẹ̀ ní ayé rẹ̀. Nkàtà gbogbo ọwọ́ ìbànújẹ́, gbogbo èéfín òkùnkùn, Olúwa lù ó pa lónìí. Níbi táyé bá ti ń fi nǹkan nú ayé ẹ̀, ọ̀run palẹ̀ rẹ̀ mà, ọ̀run palẹ̀ rẹ̀ mà. Ibi dà sórí orí bí ní orúkọ Jésù, ìpín padà sórí erépè. Ìwọ bọ́ lọ́wọ́ ogun ayé, ó bọ́ tọmọtọmọ, Lọ́wọ́ ogun òde, ó bọ́. Ọ̀run ṣàánú fún ọ. Ẹ rà àánú gbà, ẹ lọ lórí ọ̀fẹ́. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa, àmín. Ní kíákíá, ó yẹ bèrè ń tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ask God for what you need. Ní kíákíá, ẹ sọ fún Olúwa, ohun tí mo fẹ́ rèé, ọ̀nà àbáyọ tí mo béèrè rí o, ohun tí mo fẹ́ rí rèé. Ó yá, ní kíákíá, ẹ sọ fún Ọlọ́run. Kí lẹ fẹ́ kó ṣẹlẹ̀ ní oṣù yìí? Áńgẹ́lì Ọlọ́run, ní oṣù yìí, ẹ bá mi rìnrìn àjò, ẹ fi àánú pàdé ayé mi, ẹ ṣáájú mi lọ bí ohun gbogbo. Áńgẹ́lì Olúwa, Olórun, áńgẹ́lì rẹ ṣáájú mi. Ẹ̀yin áńgẹ́lì náà, ẹ dìde o. Ó yá, ó yá, sọ fún Ọlọ́run bẹ́ẹ̀. Ó sọ ọ̀rọ̀ rẹ̀ sọ bẹ́ẹ̀. Ó ní òun rán áńgẹ́lì Olúwa ṣáájú rẹ láti lọ pèsè àyè sílẹ̀ fún ọ. Ẹ wá sọ fún Ọlọ́run kí àwọn áńgẹ́lì yẹn dìde. Ẹ dìde ní oṣù yìí fún mi, ẹ ṣáájú mi lọ, ẹ lọ ṣàánú fún mi. Ibi tí n bá dé, ọ̀nà kó là. Ibi tí n bá dúró sí, kán ṣàánú fún mi, kán fojú rere wò mí, kán fún rere lé mi lọ́wọ́, kán ṣàánú fún ayé àwọn ọmọ mi. Mi ò gbọdọ̀ sunkún bẹ́ẹ̀. Ẹ jà fún mi, ẹ gbé idà yín sókè sí gbogbo ogun ọ̀tá, ogun ilé, ogun òde. Ó yá, ó yá, kó bẹ̀ sí wọlẹ̀. Sọ fún áńgẹ́lì Olúwa pé kó rán jáde fún ṣáájú rẹ ní orúkọ Jésù, kó ráàánú gbà. Mo wá dé kẹrin orí ọ̀fẹ́ gbà, ààbò dájú. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa, àmín. Agbára àjíǹde kó wọnú omi ẹ lọ, kómi ẹ kó gba ìṣẹ́gun. Gbogbo ẹni tó wọ́ ọmọ ẹ lọ́rọ́ ọmọ bíi ọ̀nà ọmọ kó là fún ọ. Ẹ rí ìrànlọ́wọ́ gẹ́gẹ́ bí Olúwa sọ pé oṣù ìrànlọ́wọ́ ni. Ẹ rí ìrànlọ́wọ́ nínú oṣù yìí. Ẹ lọ rí ìrànlọ́wọ́ o. Ẹ rí ìrànlọ́wọ́ lórí ọmọ. O ò ní sọkún, o ò ní banújẹ́, ayọ̀ rẹ pọ̀ sí. Bẹ́ẹ̀ ni ó rí o, láì lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín. Ẹ ká fi sọ́kàn pé àdúrà ìtẹ̀síwájú ní àkókò our time by God's grace, and also by this Wednesday coming, Wednesday, next week Wednesday, by God's grace, our program in Lagos, Lagos 6 and 7 in Yaba area, by God's grace. I've posted the flyer. I think you can see on the Facebook, by God's grace. So if you need for me to send to you, I can also send to you again by God. So 6 and 7 and also 6 and 7 in October in Houston, Texas. So if you live in Houston, Texas, there's a program coming up in 6 and 7 also in Houston. Àdúrà wa gbà ó, ojú òní tì yín, ọwọ́ Ọlọ́run yóò wà nínú ayé. And I appreciate you for being there. And the Lord Jehovah God will do great things in your life. In Jesus' name, let's share the grace together. Oore ọ̀fẹ́ Jésù Olúwa wa, fẹ́ mọ́ ti Ọlọ́run. Ohun tó gbà yìí, ẹ o, ó yẹ ẹ lọ rí ìyanu ẹ̀. Òjò àánú rọ̀ sínú ayé yín o. Bẹ́ẹ̀ ni ó rí. Jésù Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Thank you for being here. God bless you. Bye bye. Happy new month, and also happy new month. Happy new month. Happy, ara yóò tù yín. Happy new month. Ara yóò tù mí. Happy new month. Ara yóò tù yín. Happy new month. Ara yóò tù mí. God bless you. Bye bye.